Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, ó mà ti sọ ohun tó bá àwọn irúnmọlẹ̀, àwọn onílẹ̀, àwọn tó láyé, ìyẹn àwọn ẹ̀mí àìrí. Wọ́n mà ti sọ ohun tó bá wọn sọ nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú gbogbo ilẹ̀ adúláwọ̀ lápapọ̀. Ẹ̀rọ rántí pé lọ́jọ́ Àìkú, ìyẹn ọjọ́ Sunday ọ̀sẹ̀ tó kọjá, tí í ṣe ọjọ́ 17 oṣù kẹsàn-án tó kọjá yìí, ìní kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà ló wọnú ìgbélé ọlọ́jọ́ 7 lọ fún ayẹyẹ ọdún tó tóbi jù ní Ilé Ifẹ̀ àti gbogbo ilẹ̀ Yorùbá, ìyẹn ayẹyẹ ọdún ọlọ́jọ́ tí yóò bẹ̀rẹ̀ nínú ọ̀sẹ̀ tá a fẹ́ wọ̀ yìí. Ẹ̀rọ rántí pé ó ti di ìṣe, oṣù kẹwàá ọdọọdún bá ti ń bọ̀ láyẹyẹ ọdún ọlọ́jọ́ tó tóbi jù gbogbo ilẹ̀ Yorùbá ló máa ń wáyè, tó sì jẹ́ pé síwájú kọ́dún náà tó bẹ̀rẹ̀, Ọ̀ọ̀nìrìṣà ó gbọ́dọ̀ wọnú ìgbélé ọlọ́jọ́ 7 níbi tí òní ti ní fojú kan òòrùn àbí ẹnikẹ́ni fódìdí ọjọ́ 7 gbáko náà, tó jẹ́ pé àwọn irúnmọlẹ̀, ìyẹn àwọn ẹ̀mí àìrí ni yóò máa bá sọ̀rọ̀. Lánàá, ìyẹn ọjọ́ Sátidé tí í ṣe ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹsàn-án, ìyẹn ọgbọ̀njọ́ oṣù kẹsàn-án, ìní kábíyèsí jáde nínú ìgbélé ọlọ́jọ́ 7 o. Kábíyèsí lòun ti ṣàdúrà fún Nàìjíríà, òun ti súre fún Nàìjíríà, ó lóun bá àwọn irúnmọlẹ̀, òun bá wọn sọ̀rọ̀ nípa Nàìjíríà àti Tinubu pé ìjọba yìí ìnira pọ̀ ń ta, pàápàá lórí ọ̀rọ̀ sọ́bsidì. Ó lóun bá àwọn irúnmọlẹ̀, àwọn tó láyé sọ̀rọ̀ pé kí wọ́n ran Tinubu lọ́wọ́ kó ṣàṣeyọrí, kó rí Nàìjíríà ṣe. Bẹ́ẹ̀ ni kábíyèsí láwọn tó gbàdúrà fún Nàìjíríà o, pé kí Nàìjíríà rójú, kó tòrò, kó tùbà, kó tùṣẹ. Kábíyèsí lòun ò dákẹ́, ó lóun tó rántí gbogbo ilẹ̀ adúláwọ̀ lápapọ̀, ó lóun ṣàdúrà fún gbogbo ilẹ̀ adúláwọ̀ pé kí ogun má ṣe ṣẹlẹ̀ o, kí dàrúdàpọ̀ má ṣe ṣẹlẹ̀, kí gbogbo ilẹ̀ adúláwọ̀ ká sì máa tẹ̀síwájú, ká máa gòkè àgbà láàrin ẹgbẹ́ wọn ní gbogbo àgbáyé.